Voice and begin to worship the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run láàárọ̀ yìí. Olúwo ṣeun, wọ́n tó pọ̀ nípa àti agbára, o ṣeun. Ọwọ́ la yìn lógo fún oore ọ̀fẹ́ tó dájú fún wa, fún àánú tó péye. Jésù mà ṣeun. Jésù, a yìn ọ́. Wo olóore ọ̀fẹ́ ńlá. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. A gbé ọ ga fún àánú yìí. A gbé ọ ga fún agbára yìí. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ yìí, èyí tó fún wa lórí ayé wa, lórí ayé ọmọ gbogbo. Somebody lift a voice and give God the praise. Let's ká gbóhùn wá sókè ká yin Ọlọ́run yìí fún ohun tó ń ṣe o, fún ńlá tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé ẹnìkankan, nínú ilé ẹnìkankan. Let's exalt him, let's magnify him. Ẹ ká gbé Jésù ga pé ó ṣe. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun láàárọ̀ yìí. Olúwo ṣeun nínú ayé mi. Olúwo ṣeun nínú ọ̀nà mi gbogbo. Let's begin to thank him. Let's begin to appreciate him. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè sí Ọlọ́run pé Jésù ṣe o. Abániṣe òde ọ̀run ńlá. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí òjò bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Ẹni mọ Ísírẹ́lì tí òjò dàrú. Òun náà mo fẹ́ kó yìn lógo lọ́wọ́lọ́wọ́ báyìí fún ohun tí Ọlọ́run ń ṣe, fún ohun tí Olódùmarè ń ṣe. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Jésù ṣe. Ẹ ká yìn bàbá yìí fún iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ ká yìn Jésù yìí fún iṣẹ́ ògo rẹ̀. Ẹ ká yìn fún iṣẹ́ wa rẹ̀ lórí ayé wa. Ẹ ká gbé Ọlọ́run ga torí pé alágbára ni. Ẹ ká gbéga fún oore ọ̀fẹ́ tó dájú. Ẹ ká yìn fún àánú tó pọ̀ bí iyanrìn. Jésù ṣé o fún àǹfààní lẹ́ẹ̀kan sí. Ọba tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Ọba tí òjò gbójú oorun lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló gbábẹ́ lọ o. Ọba tí ò jẹ́ tiẹ̀ rí bẹ́ẹ̀. Ọba tí ò jẹ́ bí ayé ṣe ń rò ó, bó ṣe kó rí fún ọ bẹ́ẹ̀. Ọba tí ò jẹ́ bí ọ̀tá ṣe ń rò ó, tí ò jẹ́ kó rí fún ayé ọmọ rẹ bẹ́ẹ̀. Mẹ́kọ̀ọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá yìí, fún àánú ńlá tá a rí gbà níwájú Ọlọ́run yìí, pé Jésù ṣe fún oore ọ̀fẹ́ tó fún mi. Jésù ṣe fún àǹfààní ńlá tí mo rí gbà ó. Fọwọ́ agbára ńlá tó fi káyé mi. Fọwọ́ oore ọ̀fẹ́ tó fi wáyé mi rí. Fún ọwọ́ àánú rẹ tó dàpọ̀ mọ́ ilé mi gbogbo. Dúpẹ́ fún àǹfààní ńlá yìí. Let's thank him for this grace. Jésù ṣe o. Olùgbàlà ó ṣe, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Mo fẹ́ ká dúpẹ́ fún oore gbogbo, oore ọjọ́ gbogbo, oore ìgbà gbogbo. Bíbélì pé ní ohun gbogbo ká máa dúpẹ́. He said in all things we should give thanks to the Lord. He said this is the will of God for us. Ó ní èyí ni oore ọ̀fẹ́ Ọlọ́run fún wa, èyí ni àánú Ọlọ́run, èyí ni ìfẹ́ Ọlọ́run fún wa. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́ pé ìwà láàyè rẹ̀ lórí ayé wa, ìwà láàyè Ọlọ́run lórí ayé wa kò bàjẹ́. Ìwà láàyè rẹ̀ lórí ayé rẹ̀. Ọba tó dá ọ sí, tó pa ọ́ mọ́, èyí tí ò jẹ́ kí ohun bí ọ̀tá kó ṣẹlẹ̀ lórí rẹ̀. Wọ́n kò gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n kò yìn ín. Olùgbàlà ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Wọ́n kò yin Ọlọ́run yìí fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ibi tó bá yè rẹ dé, ibi tó ń bá yè rẹ lọ. Dúpẹ́ fún ìgbàlà ńlá. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù ṣé. Olùgbàlà ó ṣé o. Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ìwọ tó tó láti gba gbogbo ògo lórí ayé mi. Ìwọ ló tó láti gba gbogbo ògo lórí ayé àwọn ọmọ mi gbogbo. Lift your voice and just thank him. Jẹ́ ká gbé Ọlọ́run ga. Jésù ṣé o. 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 Alágbára gíga, o ṣé o.
Kábíyèsí o ṣé o. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù nìyí. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá, olóore ọ̀fẹ́ o. Lóore ọ̀fẹ́. Abániṣe ẹlẹ́rù nìyí. Ọlọ́run mi. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá, olóore ọ̀fẹ́ o. Lóore ọ̀fẹ́. Ẹlẹ́rù nìyí. Ó ṣé bàbá mi. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá. Ṣe ni màá dúpẹ́. Ọwọ́ rẹ̀ dà. Ṣe ni màá yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni màá dúpẹ́. Ọwọ́ rẹ̀ dà ó. Ṣe ni màá dúpẹ́. Ṣe ni màá yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni màá dúpẹ́ o bàbá. Ọwọ́ rẹ̀ dà sẹ́. Ijó rẹ̀ dà. Abániṣe o, ó bá ọ ṣe. Kábíyèsí o ṣé o, Ọlọ́run mi ńlá. Ṣe ni màá dúpẹ́, ṣe ni màá yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni màá dúpẹ́. Bàbá ó yá, ṣe ni màá dúpẹ́, ṣe ni màá yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni màá dúpẹ́ o bàbá. Ó ṣé bàbá alágbára gíga o. Ó ṣé bàbá Ọlọ́run ìmọ́lẹ̀. Kábíyèsí tó ṣoore nínú ayé rẹ o bàbá mi o. Abániṣe òde ọ̀run ńlá. Ṣe ni màá dúpẹ́, ṣe ni màá yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni màá dúpẹ́. Bàbá ó yá, ṣe ni màá dúpẹ́, ṣe ni màá yìn ọ́ o. Àníyé lóore Jésù, ṣe ni màá dúpẹ́ o bàbá. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà. Oore ọ̀fẹ́ ńlá èyí tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Let's begin to appreciate him for that great love that we have received from him. Ọba tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Ọba tó jẹ́ kí ọjọ́ èní tún ṣojú rẹ̀. Jésù ṣé o. Olúwa, mo júbà rẹ, ìbà. Olúwa, mo júbà rẹ o. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ, ìbà Jésù. Olúwa, mo júbà rẹ, ìbà. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ, ìbà Jésù. Olúwa, mo júbà rẹ, ìbà. Olúwa, mo júbà rẹ o. Óyá, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ, ológo dídán, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ fún Jésù tó ṣàánú fún wa. Let's begin to lift our voice before God. Let's begin to appreciate this privilege once again. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà yìí. Ní ìgbàkigbà tí èèyàn bá ní àǹfààní láti wá síwájú Ọlọ́run, oore ọ̀fẹ́ lèèyàn rí gbà, àánú lèèyàn rí gbà. I want us to thank him for that great privilege that we have received from him, for that great privilege that we have received from the Lord. Let's appreciate him for that privilege. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ yẹn. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún àánú yẹn. Àánú yẹn tó pọ̀ bí iyanrìn lórí ayé rẹ. Àánú yẹn tó pọ̀ bí iyanrìn lórí ilé rẹ gbogbo. Olúwa ṣeun. Olúwa, mojúbà rẹ, ìwọ ológo dídán. Ìwọ ẹlẹ́rù níyìn lórí ayé mi. Somebody thank him. Lift your voice and appreciate the Lord. Dúpẹ́ fún àǹfààní ńlá yìí pé Jésù ṣé o. Mo yìn ọ́, mo gbé ọ ga. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká sọ fún Ọlọ́run bá rí gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí mo ti dá níwájú rẹ, bàbá. Olúwa, dáríjì mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lónìí. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run láàárọ̀ yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní jẹ́ kí àánú ìwọ Ọlọ́run tọ̀ ayé mi wá. Fẹ́ kó porúkọ Jésù, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ọ̀nà mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ iṣẹ́ mi. Fẹ́ kó porúkọ Jésù. Màkánà masintorebashitea. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ tilétilé, kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Láàárọ̀ yìí, Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Wẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Begin to ask the blood of Jesus Christ to purify you. Begin to ask that blood to wash you. Begin to ask that blood to cleanse you. Ẹ̀jẹ̀ náà kó bẹ̀ sí wẹ̀ ayé rẹ.
Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ayé mi lónìí. Ọlọ́run, porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to purify your life. Sọ pé ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ìwọ ayé mi, ó yá, gba àtúnṣe lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, wẹ̀ gbogbo àbàwọ́n, wẹ̀ gbogbo èpè dànù. Orúkọ Jésù, kó wẹ̀ gbogbo àbàwọ́n, kó wẹ̀ gbogbo àbàwọ́n kúrò nínú ayé rẹ. Olúwa, wẹ̀ gbogbo àbàwọ́n mi kúrò. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa, wẹ̀ kúrò. Orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa, wẹ̀ kúrò. Orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa, wẹ̀ kúrò. Orúkọ Jésù, mokota yana makaso toli makata lekorobo shinke telebo katayara. Orúkọ Jésù, mokonteri makatele mashikata makando robo shinke tele masi telebo. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Mashinteri makatoli masike telebo. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ọ̀nà mi lónìí. Ọmọlọ́run, porúkọ Jésù dáadáa. Mashinteri makatoli masatayaba matori mashinke telebo. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ̀. Orúkọ Jésù, makatori masantori masike telebo. Orúkọ Jésù dáadáa. Masoto toli makatele masike telebo. Orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́. Màsótó tólì màṣíkẹtẹlẹ́bọ̀. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ilé rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé ọmọ rẹ. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ̀nà rẹ. Orúkọ Jésù, lọ́wọ́lọ́wọ́ báyìí. Màṣíntàrí màndàríbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Màsóńtò kó yàrá màkàsí kẹtẹlẹ́bọ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ láàrẹ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ọ̀nà mi. Màṣí tètèrì màkàtólìmà. Orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Màṣíntà ayé gàdàbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi gbogbo. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ilé mi, wẹ̀ ọ̀nà mi, wẹ̀ gbogbo àbàwọ́n nù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi ní gbà wá lákòókò. I'm just here just to pray with you in a few minutes, and I want you to apply faith and something great will happen. Ẹ pé orúkọ Jésù sẹ́. Olúwa, fún mi ní ìsinmi lónìí. Ìwọ ayé mi, gba àtúnṣe. Olúwa, fún mi ní ìsinmi lónìí. Ìwọ orí mi, gba àtúnṣe. Ẹ pé orúkọ Jésù dáadáa. Kí ẹni máa Ísírẹ́lì kó fún ọ látúnṣe lónìí. Kí orí rẹ kó gba àtúnṣe. Ẹ pé orúkọ Jésù. Mo kó tayaba sí ń tẹrẹbọ. Ìwọ ayé mi, gba àtúnṣe lónìí. Ní orúkọ Jésù, ìwọ ayé mi, gba àtúnṣe lónìí. Ẹ pé orúkọ Jésù dáadáa. Kí àtúnṣe ńlá kó wọnú ayé rẹ lọ. Olúwa, fún ayé mi ní àtúnṣe ńlá lónìí. Ìwọ àtúnṣe, wọnú ayé mi. Màṣíńdà yàrá máa kó ṣòtólì máa. Orúkọ Jésù. Olúwa, jẹ́ àtúnṣe kó wọnú ọ̀rọ̀ mi láti sísìn lọ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ àtúnṣe, wọnú ayé mi wá o. Ìwọ àtúnṣe, wọnú ọ̀nà mi wá. Ẹ pe orúkọ Jésù. Nàkálì màkásà tó lè máa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àtúnṣe ńlá kó wọnú ayé mi wá. Ẹ pe orúkọ Jésù. Nàkánànàmà ṣíntẹlẹbọ. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí àtúnṣe ńlá wọnú ayé mi. Olúwa, jẹ́ kí àtúnṣe wọnú ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àtúnṣe, wọnú ayé mi wá láti sísìn lọ. Olúwa, tú orí mi ṣe. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Olúwa, tú ilé mi ṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe àtúnṣe lánàá ọ̀rọ̀ mi ṣẹ́. Ní orúkọ Jésù. Gbogbo ohun tí ayé fi sínú ayé mi tí ò ń ṣe tìwọ Ọlọ́run.
Gbogbo tó ń dààmú ìrìn àjò mi, gbogbo tó ń dààmú ìrìn àjò ayé ọmọ mi, gbogbo tó ń dààmú ògo, ẹ pe orúkọ Jésù. Olúwa, tọwọ́ bọ ayé mi, ṣàtúnṣe ńlá lóru èní. Gbogbo àlejò kálejò ètò wọlé tọ̀ ayé mi wá, ní orúkọ Jésù, gbogbo àlejò náà kó jáde. Ìwọ àlejò àmúbọ́, ìwọ àlejò gbèsè, ìwọ àlejò ìtìjú, ní orúkọ Jésù, ó yẹ pòórá nú ayé mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Àlejò tó wọnú ayé rẹ wá, àlejò tó wọnú iṣẹ́ rẹ wá, àlejò tó wọnú ayé ọmọ rẹ wá, gbogbo àlejò kálejò, ní orúkọ Jésù, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Gbogbo ìbànújẹ́ yẹn kó jáde. Gbogbo ọwọ́ ẹni bí yẹn kó jáde. Every evil hand disappear. The hand of failure disappear. The hand of disappointment disappear. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ àlejò lórí ayé àwọn ọmọ mi, gbogbo ọwọ́ àlejò lórí iṣẹ́ mi gbogbo, gbogbo ọwọ́ àlejò, gbogbo ọwọ́ ìka ènìyàn kó jáde pátá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ayé mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Bá ọ wí sẹ́, Olúwa bá ọ wí o. Óyá, óyá, Sátánì, óyá, Olúwa bá ọ wí o. Óyá, lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí sẹ́, Olúwa bá ọ wí o. Ó Sátánì, bàbá, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Bàbá, Sátánì, jáde, jáde, jáde. Ogun àrọ́mọbí, Olúwa bá ọ wí o. Gbàdúrà. Sátánì, óyá, óyá, Olúwa bá ọ wí o. Ó lórí iṣẹ́ mi, bàbá, Olúwa bá ọ wí o. Ó Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí sẹ́, Olúwa bá ọ wí o. Sátánì, ó Olúwa bá ọ wí o. Ah, lórí iṣẹ́ mi, bàbá, Olúwa bá ọ wí o. Sọ fún sẹ́, Sátánì, jáde, jáde, jáde. Ogun gbèsè, Olúwa bá ọ wí o. Óyá, óyá, Sátánì, sọ fún Olúwa bá ọ wí o. Bàbá, lórí iṣẹ́ mi, óyá, óyá, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Níbi tó fi ṣe lé, Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Óyá, óyá, lórí iṣẹ́ mi, bàbá, Olúwa bá ọ wí o. Ó Sátánì, jáde, jáde, jáde. Ẹ pe orúkọ Jésù. Ó yá, fi ayé mi sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ àjèjì ẹ̀mí, ìwọ àjèjì ẹ̀mí, ìwọ àjèjì agbára, ìwọ àjèjì amú ayé ẹni sìn, ìwọ àjèjì ẹ̀mí adáyé ẹni rú, gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde nínú ayé mi. Ìwọ àjèjì ẹ̀mí, ìwọ àjèjì agbára kágbára, ní orúkọ Jésù, Olúwa bá ọ wí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ìwọ àjèjì ẹ̀mí, ìwọ àjèjì agbára kágbára lórí ayé mi lọ́wọ́lọ́wọ́, Olúwa bá ọ wí. Mo ní jáde. Makandana makashintelibo. Orúkọ Jésù, kí àjèjì ẹ̀mí yẹn jáde. Ó yẹ Ọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa bá ọ wí nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ìwọ àjèjì ẹ̀mí, ìwọ àjèjì agbára kágbára, makana makasundo yadaba lekando robo shintelebo kaba. Olúwa bá ọ wí lórí iṣẹ́ mi. Ìwọ àjèjì ẹ̀mí, ìwọ àjèjì agbára kágbára, ìwọ àjèjì ẹ̀mí, ìwọ àjèjì agbára kágbára, Olúwa bá ọ wí lórí iṣẹ́ mi o. Olúwa bá ọ wí lórí ọ̀nà mi. Mokotoli mosutoli mashitayaba. Orúkọ Jésù dáadáa láàárọ̀ yìí. Ìwọ àjèjì ẹ̀mí, ìwọ àjèjì agbára kágbára. Olúwa bá ọ wí nínú ayé mi lónìí. Mokoni makasindarabagaba. Ẹ pe orúkọ Jésù. Lèkẹ́ntẹ̀rì masindorobo ṣàǹdàbà. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àjèjì ẹ̀mí èyí tí ń dìnnà rí ayé mi. Ìwọ àjèjì ẹ̀mí èyí tí ń dì ìṣeré mi lọ́wọ́. Ìwọ àjèjì ẹ̀mí èyí tí ń jà mí lólè ohun rere. Ìwọ àjèjì ẹ̀mí, ní orúkọ Jésù, Olúwa bá ọ wí. Ìwọ amú ayé ẹni ṣẹrú, ìwọ amú ayé ẹni mọ́fo, ní orúkọ Jésù, ẹ gbàdúrà. Ẹ sọ fún Olúwa, bá ẹ̀mí ẹ wí. Gbogbo ẹ̀mí agbára kágbára, gbogbo ẹ̀mí kẹ́mìí, gbogbo ẹ̀mí ajáyé ẹni lólè, gbogbo ẹ̀mí ajíregbé, gbogbo ẹ̀mí tí ò fẹ́ kí n rí oore mú, Olúwa bá wí láàárọ̀ yìí o. Olúwa bá wí nínú ilé mi. Olúwa bá wí nínú ayé àwọn ọmọ mi. Olúwa bá wí lórí iṣẹ́ mi. Ìwọ agbára kágbára, porúkọ Jésù dáadáa. Olúwa bá gbogbo agbára yẹn wí. Olúwa bá gbogbo ipá yẹn wí. Gbogbo ipá, gbogbo ayé ipá ogun ní orúkọ Jésù ní ọ̀nà mi gbogbo. Gbogbo ipá mú ayé ẹni ṣẹrú, gbogbo ipá jírí ayé ẹni gbé, ẹ pe orúkọ Jésù. Kàtàlì màkó parúbàdẹ. Sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa bá ọ wí nínú ayé mi. Ìwọ ẹ̀mí àgàn, ní orúkọ Jésù. Ìwọ ẹ̀mí àṣetì, ìwọ ẹ̀mí àmúbọ́, ìwọ ẹ̀mí àìsàn, ẹ pe orúkọ Jésù. Olúwa bá ọ wí o. Olúwa sọ gbogbo agbára rẹ dòfo nínú ayé mi. Ẹni máa Ísírẹ́lì bá ọ wí. Ẹni máa Ísírẹ́lì bá ọ wí. Jáde, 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 jáde nínú ayé àwọn èèyàn yìí. Jáde nínú ilé àwọn èèyàn yìí. Jáde lórí ilé àwọn èèyàn yìí. Jáde nínú ayé àwọn ọmọ yìí. Jáde ní orúkọ Jésù. Olúwa bá gbogbo ẹ̀mí ẹ wí. Gbogbo ẹ̀mí má ṣe rere, gbogbo ẹ̀mí má ro ohun rere mú, gbogbo ẹ̀mí má lù àlùyọ ní orúkọ Jésù. Olúwa bá ọ wí. Gbogbo ẹ̀mí afárisẹ́yìn, ajírégbé, asọ̀rẹ́dòfo, Olúwa bá ọ wí lónìí. Olúwa bá ọ wí lónìí. Olúwa bá ọ wí lónìí. The Lord rebuke you. Ọmọlọ́run lanu kó gbàdúrà. The Lord rebuke you. Akatoli makapa yisata kadoli makusheteli makateya leteli makutoli mashinda yaba letori makundorobo shindelebo kandeli makandelebo shindelebo la prondo koprende kesentelebo makandorobo shentelebo kapa. Borúkọ Jésù dáadáa. Olúwa bá gbogbo ẹ̀mí ẹ wí o. Gbogbo ẹ̀mí àjèjì ajírégbé, gbogbo ẹ̀mí àjèjì agbére sálọ, gbogbo ẹ̀mí àjèjì abarijẹ́, Olúwa bá ọ wí lónìí ní orúkọ Jésù. Ó yá, sálọ lónìí. Jáde, jáde. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Gbogbo ẹ̀mí kẹ́mi yẹn kó jáde nínú ayé ẹ. Gbogbo ẹ̀mí kẹ́mi kó jáde nínú ayé ẹ. Gbogbo ẹ̀mí kẹ́mi yẹn kó jáde nínú àgọ́ ara rẹ. Olúwa bá gbogbo agbára ẹ wí ní orúkọ Jésù. Olúwa bá wí. Gbogbo ẹ̀mí tí ń di ìṣeré mi lọ́wọ́, gbogbo ẹ̀mí tí ń di ògo lọ́wọ́, gbogbo ẹ̀mí tí ń di ìbùkún rẹ lọ́wọ́ nínú ayé mi, gbogbo ẹ̀mí tí ò jẹ́ kó tàn jáde, ìkòlì màsírí bòkútàyà lè sọ́ńdọ̀ lè bòkútàyà bá. Gbogbo ogun ìdílé, Olúwa bá yín wí nínú ayé mi. Gbogbo ogun má ṣe rere, Olúwa bá wí nínú ayé mi. Ogun má lù àlùyọ, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run bá wí nínú ayé mi. Ó bá wí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù sẹ́ màkàtà yàrá màkàpàyà. Sọ fún Jésù. Ó dá kí ogun yẹn kó bẹ̀rẹ̀ sí mọ́fò ní orúkọ Jésù. Ó dá kí gbogbo ọ̀rọ̀ òdì yẹn kó bẹ̀rẹ̀ sí di asán. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun ayé mi máa jáde lọ. Ogun léyìí máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Óyá, óyá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ọwọ́ rẹ̀ dà? Ó di dandan kó jáde. Ogun àṣetì, ó di dandan kó jáde o. Ogun Ó dínà kó jáde. Ogun àmúbọ́, ó dínà kó jáde. Sọ fún Jésù, ó yá, ó yá, ogun ayé mi máa jáde lọ. Ogun ilé mi máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ó yá, sọ fún Jésù, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o, ó yá, nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ó dìnnà kó jáde nínú ayé rẹ̀. Ó dìnnà kó jáde nínú ayé ọmọ rẹ̀ gbogbo. Gbogbo ntọ́lọ́run ò gbìn sẹ́, èyí tó mú àìsó ìbànújẹ́ wá, èyí tó mú àìsó àṣetì wá sẹ́, ó yá kó jáde. Ó yá, ogun ayé mi máa jáde lọ. Ogun ilé mi máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ó yá, ó yá, aláṣẹ ibẹ̀ ló, ó yá pété, aláṣẹ ibẹ̀ ló, ó yá, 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 aláṣẹ ibẹ̀ ó mà kó yẹn máa sídà. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ó yá, ó yá, wá, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ẹ pe orúkọ Jésù, jáde nínú ayé mi lónìí. Olúwa yà èmi àti rẹ nípa ogun tó so mọ́ mi lára, ogun tí ayé so mọ́ mi lára, ogun tí ayé gbé wọnú ayé mi, ohun tí ìwọ Ọlọ́run ò dá mọ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa yà wá nípa lónìí o. Ìwọ ogun àìrọ́mọbí yẹn, àìrọ́kọ yẹn o, ìwọ ogun àláṣeyọrí ohun rere kan láyé, wọn àìrólóore, àráláàánú. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọ̀run yà èmi àti rẹ nípa lónìí. Ìwọ ọwọ́ ẹni bí, ọ̀run yà èmi àti ẹ nípa lónìí. Ìwọ ọwọ́ ogun, ọ̀run yà èmi àti rẹ nípa lónìí. Ẹ pe orúkọ Jésù. Ìyapa kó ṣẹlẹ̀ fún àṣetì àtàmúbọ́ tí ń báyé rẹ gbé. Ìyapa kó ṣẹlẹ̀ sí àìsàn yẹn ní orúkọ Jésù. Olúwa yà wá nípa lónìí. Olúwa yà wá àtàwọn ọmọ mi pa ọ́. Májẹ̀mú òfo, májẹ̀mú àṣetì, májẹ̀mú àmúbọ́, Olúwa yà èmi àti ẹ ń pa lónìí ní orúkọ Jésù. Ó di asán nínú ilé mi o. Ó di asán ní ìrìn àjò mi. Ó di asán nínú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ ogun yẹn di asán. Ọwọ́ ìbànújẹ́ yẹn di asán. Ọwọ́ àṣetì yẹn di asán. Ogun tí ń bá ayé rẹ gbé, tí ń bá ayé rẹ jí, ní orúkọ Jésù. Ogun tó ní ká ayé ẹni mọ́fo, ní orúkọ ogun tí ò fẹ́ kí ìrìn àjò ayé ẹni já síre, ogun ní kéèyàn máa ṣe, kéèyàn máa dàánù ìkàyàbàgà santilia, ní orúkọ Jésù. Olúwa yè mí àti ẹ̀ ń pa lónìí o. Ní orúkọ Jésù. Olúwa yè mí àti ẹ̀ ń pa lónìí o. Ní orúkọ Jésù. Olúwa yè mí àti ẹ̀ ń pa lónìí o. Ìwọ ogun tí ò fẹ́ kí n gbé orí òkè, ìwọ ogun tí ò fẹ́ kí wọ́n ré ṣẹlẹ̀ látọwọ́ mi, ọyọ́ ọmọ náà lanu kó gbàdúrà ní orúkọ Jésù. The Lord separate you and your battle. The Lord separate you and your failure. Separate you and your disappointment. Olúwa yà wá nípa. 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 Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù yà wá nípa. Agbára jíǹde yà wá nípa. Agbára jíǹde yà wá nípa. Agbára jíǹde yà wá nípa. Agbára ọ̀rẹ́ yà wá nípa. Ní orúkọ Jésù. Agbára jíǹde yà wá nípa. Agbára ọ̀rẹ́ yà wá nípa. Ní orúkọ Jésù. Agbára jíǹde yà wá nípa. Ìwọ ogun adóta ayé ẹni, ìwọ ogun ajírégbé, agbára jíǹde yà wá nípa.
Ní orúkọ Jésù, he separate us. Ní orúkọ Jésù, ó yà wá nípa. Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, yà wá nípa o. Kóònù ayé mi, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Gbogbo àmì tí ń bẹ ní àgọ́ ara mi, gbogbo àmì tí ń bẹ ní ayé mi, not only inú ara èèyàn, àmì tí ayé fi sí ayé ènìyàn, àmì tí a fi sí ìrìn àjò mi, èyí tí ò jẹ́ kí ohun rere ṣẹlẹ̀ níbẹ̀. Gbogbo àmì náà, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Gbogbo àmì òkùnkùn, gbogbo àmì kámì ní orúkọ èyí tí ń bá ìrìn àjò ayé mi rìn. Ọ̀pọ̀lọpọ̀ ó ti dá àmì rẹ̀ mọ̀. Ó yẹ pé kò èèyàn tẹ̀ nídìí pé pásítọ̀ sọ fún mọ́ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nínú ayé yín, brother or sister. Ó ti mọ̀ pé kó o ṣe báyìí bóyá ló ṣe máa rí. Àmì kan nìyẹn. Ó ti mọ̀ pé tóun bá dáwọ́lé nǹkan, kò ń lọ bẹ́ẹ̀ yẹn easily. Á fà á fà á fà á fà á fà á kó tó fà ní. Ẹ pe orúkọ Jésù. Ó ti mọ̀ pé àkókò báyìí, lóṣù báyìí báyìí, nǹkan kan báyìí ni máa ń ṣẹlẹ̀. Gbogbo àmì yẹn, ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ o. Olúwa, sọ àmì yẹn dòfónú ayé mi láti sísìn lọ. Gbogbo àmì má ṣe rere o. Gbogbo àmì má rà láàánú. Gbogbo àmì má gbórí òkè. Gbogbo àmì má ṣe ohun rere kíákíá. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù pa gbogbo àmì òkùnkùn rẹ́ nínú ayé mi látòní lọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, bá àmì yẹn wínú ayé mi, àmì yẹn nínú ayé ọmọ mi, pé kó má rẹ ẹni tó máa fẹ́, kó má rọkọ, kó má ra ya. Gbogbo àmì má ṣe rere, má ní ìkójọ. Gbogbo àmì má ṣe rere. Gbogbo àmì má mú oore kan. Gbogbo àmì má ṣe rere ní ìrìn àjò. Olúwa, pa àmì rẹ́ nínú ayé mi. Àmì má rọmọ bí. Gbogbo àmì àlákàlà, gbogbo àmì ìrankíran, gbogbo ètekéte, ẹ porúkọ gbogbo àmì tí ayé fi sínú ayé mi. Let the Lord remove every evil mark upon your life. Àmì ní lórí ìwé ìgbélú mi yẹn, àmì lórí ìwé ìgbélú ẹ yẹn, ní orúkọ Jésù, ètò ń béèrè fún àmì láti bímọ láyé, ní orúkọ gbogbo àmì kámì, gbogbo àmì ajírégbé yìí, gbogbo àmì, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ pe orúkọ Jésù. Ó yẹ, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Olúwa, sọ àmì ìdòfónú ayé mi. Àmì ìjó parẹ́. Gbogbo àmì má rà láàánú. Gbogbo àmì má ṣe rere o. Ẹ pe orúkọ Jésù. Ọmọlọ́run lanu kó gbàdúrà láàárọ̀ yìí. Màkàtòlìmọ̀ sóńtòrìmọ̀ síkèlébò. Ẹ pe orúkọ Jésù. Màtórí màkàtẹ́rì màkàtàyàbà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àmì yẹn kó parẹ́ nú ayé rẹ lónìí. Gbogbo àmì má gbòrí. Gbogbo àmì má ṣe rere. Gbogbo àmì má rà láàánú. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Jésù kó pa gbogbo àmì rẹ́. Gbogbo àmì ikú àìtọ́jọ́, gbogbo àmì àìsàn, ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ pa gbogbo àmì rẹ. Gbogbo àmì tí ò ń ṣe ti Ọlọ́run nínú ayé àwọn ọmọ mi. Gbogbo àmì tí ò jẹ́ kí ayé ẹni dàgbàsókè fún rere. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí ni. Ó yá, bá ń parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo fẹ́ ṣorí ọ̀fẹ́ mi. Ẹ rántí pé àdúrà wa bẹ̀rẹ̀ ní látọ̀la lọ láti Thursday. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Óyá óyá, ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Óyá óyá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ lórí ọmọ gbogbo. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Sọ fún Jésù. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, ẹlẹ́dàá mi o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Óyá óyá, ọ̀rọ̀ ayé mi tí ń fẹ́ àtúnṣe.
Ké pè ọ́, mo ké pè ọ́ o Bàbá. Ó ní kí n béèrè, mo béèrè, Bàbá mímọ́. Ó ní kí n wá, mo wá sọ́dọ̀ rẹ ní Bàbá. Ọ̀rọ̀ ayé mi ó ń fẹ́ àtúnṣe o. Ọ̀rọ̀ ayé wa ó ń fẹ́ àtúnṣe o. Ọ̀rọ̀ ayé ọmọ ó ń fẹ́ àtúnṣe o. Olódùmarè, má wò wá níran. Óyá óyá, a ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o Bàbá. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́, Ẹlẹ́dàá mi. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o Bàbá. Óyá óyá, ọ̀rọ̀ ayé wa tó ń fẹ́ àtúnṣe o. Elédùmarè, bá wa yanjú rẹ̀ lónìí o. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o Bàbá. Óyá óyá o, a ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́, Ẹlẹ́dàá mi. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o Bàbá. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́, Jésù. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o Bàbá. Ọ̀rọ̀ ayé wa tó ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o Bàbá. Bóyá o, mo ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o Bàbá. Sọ fún mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Bóyá yanjú ẹ̀. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o Bàbá mi o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ lórí ọmọọṣẹ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ó ní kí n wí bẹ́ẹ̀. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ó yá, yanjú ẹ̀. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Olódùmarè. Ó yá ó yá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o Bàbá. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ọ̀rọ̀ mi mà dọwọ́ rẹ. Dìde fún ìrànlọ́wọ́ mi lónìí kójú má tì mí. Ayé ń dúró dè é. Ayé ń sá káàkiri pé fún ìtìjú ayé mi. Jẹ́ kí oore ṣẹlẹ̀ ní ayé mi kí ayé mọ̀ pé mo ní ọ. Ọ̀rọ̀ ayé mi tó fẹ́ àtúnṣe yìí o, mo mú lé ọ lọ́wọ́ lónìí láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ayé ọmọ mi tó ń fẹ́ ìràpadà yìí, mo mú lé ọ lọ́wọ́ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ìgbéga mi tí mo mú lé ọ lọ́wọ́, Olúwa, ṣàtúnṣe lánàá ayé àwọn èèyàn yìí. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run níbi bẹ́ẹ̀ kẹ́ ti rí ìrànlọ́wọ́ ńlá yẹn, níbi bẹ́ẹ̀ kẹ́ ti rí ògo yẹn ní orúkọ Jésù. Olúwa, fi ọ̀rọ̀ wa lé ẹ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí fẹ́ àtúnṣe, Bàbá, ṣe. Ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí fẹ́ àtúnṣe, ṣe. Ọ̀rọ̀ ayé àwọn èèyàn fẹ́ àtúnṣe, ṣe ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé àwọn èèyàn fẹ́ àtúnṣe. Ẹni máa ń Ísírẹ́lì, yanjú ẹ̀. Ọ̀rọ̀ ayé wọn, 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 yanjú ẹ̀. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ wọn, yanjú ẹ̀ ní orúkọ Jésù. Kó ní ìyanjú. Ọ̀rọ̀ yín látòní lọ, Olúwa tẹ fìlẹ lọ́wọ́ kó yanjú ẹ̀. Olúwa tẹ képe kó yanjú ẹ̀. Olúwa tẹ képe kó yanjú ẹ̀. Kó ní ìyanjú, kó ṣeé ṣe, kó bọ́ sí fún yín láyé, kójú má ṣe tì yín. Gbogbo orin tẹ́ ń gbàdúrà fún kó ṣẹlẹ̀. Ọlọ́run tó ẹ képe kó gbè yín níjà. Ó yẹ rí ògo Olúwa yìí o. Ẹ rí ẹwọ Ọlọ́run yìí. Àdúrà yín kó gbà. Àdúrà yín kó gbà. Àdúrà yín kó gbà. Àdúrà yín kó gbà. Ó yẹ gba èsì. Ẹ gbé èsì. Èsì ìbéèrè. Ó yẹ gbà. Èsì ìyanu, ẹ gbà. Èsì àṣeyọrí, ẹ gbà. Èsì ìbùkún, gbà. Ohun tó kò ṣeé ṣe kó ṣeé ṣe. Olúwa dá sí ọ̀rọ̀ yìí. Ó yẹ ju aṣẹ́gun láti sin lọ. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Ò ní dẹni lẹ́lẹ̀. Ò ní dẹni ẹ̀gàn láyé. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Ẹ rí àánú náà. Ẹ rí orí ọ̀fẹ́ ìgbà. Ẹ lọ ní orí ọ̀fẹ́ yìí. Ò ní kú ikú àìtọ́jọ́ ní orúkọ Jésù. Ọlọ́run yóò fi ẹ̀mí gùn tẹ́ yín lọ́rùn. Yóò fi ayọ̀ ìgbàlà hàn yín. Ọwọ́ olóore yóò kàn yín. He said, "Show me a token for good, that they which hate me may see it." Olúwa kó ṣe ń lé oore ńlá fún àwọn tó kórìíra yín kó rí ní orúkọ Jésù. Àwọn tó kórìíra ayé yín, àwọn tó kórìíra àjò ayé yín, mo ní kó rí orí Olúwa, kán rí ìyanu Olúwa.
Ọwọ́ ọlá Olúwa kàn ayé yín láti sí lọ. Ojú ìgbàgbọ́ ò ní tì yín. Ẹ ní dẹni yẹ̀yẹ́, ẹ sì ní dẹni ẹ̀gàn. Àdúrà tẹ gbà láàárọ̀ yìí, ẹni tẹ bá sọ̀rọ̀, ẹni tí ṣe Jésù, mo ní kó dá yín lóhùn níbi àyè ńlá, kó fọwọ́ ọ̀tún dá yín lóhùn, kó fọwọ́ oore dá yín lóhùn. Bẹ́ẹ̀ fi ń jáde lọ, ẹ jáde sọ́wọ́ rẹ, ẹ ní jáde sọ́wọ́ ikú. Oṣù yóò ní gbé yín jẹ, oṣù yóò ní gbé yín jẹ. Ẹ ní rá sínú ọdún yìí. Ẹ jáde tọmọtọmọ pẹ̀lú àṣeyọrí, pẹ̀lú ìbùkún. Ẹ jáde tọmọtọmọ, ẹ jáde tẹbí tará. Nǹkan kan nínú ìní rẹ ò ní sọnù. Mo gbàdúrà fún ọ, nǹkan kan nínú ìní rẹ ò ní sọnù ní orúkọ Jésù. Ìkọlùmọ̀ kápárọ̀bàtà lè sọ́ńdọ̀rọ̀bọ̀ síkèlébọ̀. Ìkankan nínú ìní rẹ ò ní sọnù. Ọwọ́ Olúwa kàn yín o, ọwọ́ olóore kàn yín, ọwọ́ ayọ̀ Olúwa kàn yín. Ẹ rí oore ní gbogbo ọ̀nà, ẹ rí àánú Olúwa ní gbogbo ọ̀nà. Àdúrà yín ti gbà, bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun tẹ́ béèrè kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, kólúwa kó gbọ́. Olúwa lànà ẹni olóore, kólúwa rán sí aláàánú yín, kó wá yín rí. Ìbùkún ńlá kó fi bá yé yín gbé, ìbùkún láti òde ọ̀run wá, mo ní kí Olúwa kó fi fún yín. Ẹ gba ìbùkún Olúwa, ẹ gba ògo Olúwa, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Mo sọ pé ní mi nígbà alákòókò, I thought I was not able to come before, but there's a grace for it tonight, and I know the Lord Jehovah God will do great things in our life in Jesus' name. Ẹ ká fi sọ́kà pé àdúrà ìṣọ́ òru wa bẹ̀rẹ̀ láti alẹ́ ọ̀la, which is on Thursday. Today is Wednesday now. So ọ̀la by this time, by 1, there's one section. And please don't put your mind in the morning section. I want you to put your mind at midnight hour. Ẹ má fi ọkàn yín sí àdúrà àárọ̀ yẹn. Mi sọ pé mi ì ní wá o, but ẹ bá rí mi tí n bá wá, it's okay. Don't worry about it. But at midnight hour, mo fẹ́ kó gbàdúrà, mo fẹ́ kó fi òru yẹn gbàdúrà ni. Bí o ṣe gbàdúrà lóru báyìí, ẹ mo fẹ́ kó wá gbà bẹ́ẹ̀. Gbogbo iṣẹ́ òru òkùnkùn ní ayé rẹ lónìí, kí Ọlọ́run kó fi òru yẹn tì jáde, kó fi òru èní táwa gángan, kó fi bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ nú ayé rẹ. Mọ̀ pẹ́ lómi ti wà láàárọ̀ pé, "Pásítọ̀, kí ni mò ń sọ? Àárọ̀ láwà ẹ̀." That's why I know. Ẹ̀ gbogbo iṣẹ́ tí ọ̀tá bá ṣe ní òru, gbogbo ìgbìmọ̀ òkùnkùn èyí tó ń fi òru jà ọ́, gbogbo ogun tí ayé fi ń fi òru jà ọ́, ogun náà kó bàjẹ́. Gbogbo ogun tí ayé fi ń fi òru jà ọ́ lónìí, gbogbo ogun tí ayé fi ń fi òru jà ayé ọmọ rẹ, ní orúkọ Jésù, ó yá kó pòórá. Ẹlòmíì á sùn lóru ló máa ń lò ó, lóru ló máa ń lo ẹnìyẹn lóru. Gbogbo nǹkan tó máa ń fi òru jà ọ́, gbogbo tó máa ń fi òru ṣiṣẹ́ burúkú nínú ayé yín lónìí, agbára àjíǹde sọṣẹ́ yẹn di asán o. Iṣẹ́ yẹn bàjẹ́ lórúkọ Jésù. Kẹ́ ẹ ní ìsinmi, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Stay blessed and stay secure. See you in the morning by 6 a.m. Olúwa kó yọ mi ẹ small. God bless you. Thank you for being here. Bye bye.